They brought him to come and disorganize the voting. So I'm calling on the Inspector General of Police and all the security agencies to watch out, to be on the lookout of a police officer
Ní pósìtì àbí. Mo dárí ẹ̀ ìmọ̀lẹ̀.
That's number one.
Ògo lójú lálẹ́ dẹ. Ìmọ̀lẹ̀ gbogbo Ọ̀ṣun. Lẹ́yìn ká jọ náà tira wa. Lẹ́yìn ọmọ kò kọ́ mọ́mọ́. Ẹlòmíì kò ní dìbò bí wọn lórí. Tó ti rí dé mọ́lá. Ẹ sáwọn bá a lọlé.
Démọ́lá ti bá aráàlú sọ̀rọ̀. Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ojú òpó BBC News Yorùbá, wọ́ọ̀dù tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́, Adémọ́lá Adélékè, tó tún díje ipò gómìnà fún ìgbà kejì lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Accord, òun ló ṣẹ̀ṣẹ̀ dìbò tán báyìí. Adémọ́lá Adélékè, òun pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀ ní ìlú Ẹdẹ níbi tí a wà yìí náà ló péjú síbí. Ọ̀pọ̀ aráàlú ló wà níbí pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ elétò ààbò láti rí pé gbogbo nǹkan ó lọ bó ṣe yẹ kó lọ. Gómìnà ti dìbò tán báyìí, ó sì ti ṣetán láti máa lọ.
Ibrahimu. Ibrahim.
Hey, movement!